Mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Padà sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ́ ti láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, ibi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́ tó darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ ti mọ̀ wípé orí ètò yìí láti máa ń mú oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wá sétí ìgbọ̀nyín, lórí ètò ìṣèlú ni, lórí ọrọ̀ ajé ni, lórí ètò ìlera ni, ẹlẹ́sìnjẹsìn ni, oríṣiríṣi gbogbo ẹ̀ ni a máa mú wá sí etí ìgbọ̀nyín ní orí ètò Ó ń Gbóná Fẹlifẹli. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ Babakolade Aguntaṣẹ́ló presenter, agọ̀dẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjà pójó. Èmi ni mo fi wákàtí kì í pé ẹ ṣeun tẹ́tí darapọ̀ mọ́ wa. Mo lérò pé ẹ ti gbàgà láti tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ ohun tí a tún ní fún yín ní fún ti ìrọ̀lẹ́ yìí. Tọ́ ẹ ṣeun lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ wo ló ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ọ̀rọ̀ àkọ́kọ́ ò ní wípé lójúnà láti bá àwọn ọmọ Nàìjíríà láti fún wa ní ìgbáyégbádùn tí ó dára, ìjọba àpapọ̀ ni wọ́n ti wá lọ yá $800 million báyìí, tí wọ́n dẹ̀ sọ pé nínú $800 million ọ̀hún ni wọ́n á fún àwọn ọmọ Nàìjíríà tí ó tó 12 million, ìyẹn ìdílé bíi 12 million ní 8,000, ₦8,000 náà ni wọ́n máa fún ẹnì kọ̀ọ̀kan. Wọ́n á dẹ̀ fún wọn fún odidi oṣù 6 gbáko. Ǹjẹ́ eléyìí tọ̀nà tàbí kò tọ̀nà? Àlejò wa lónìí wọ́n bá wa ṣàlàyé gbogbo ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, ní ìpínlẹ̀ Àbújá tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, epo tí a ti mọ̀ wípé wọ́n ti yọ owó orí ìrànwọ́ orí rẹ̀ tí a sì ti ń rà ní 560, 550, 555, àmọ́ báyìí lónìí wọ́n ti tà ní 617. Bákan náà ni ó tún rí bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Jigawa náà. Tọ̀ kí ni ó tún ṣẹlẹ̀ láàrin àná sóní? Tọ̀ àwọn àlejò wa lónìí wọ́n bá wa ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ ń ṣe jẹ́. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká sáré dókè lọ, ká lọ gbàlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tí bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àwọn àlejò wa ti wà ní kàlẹ̀ ní sẹpẹ́ fún wa lónìí láti bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àlejò wa àkọ́kọ́ fún tòní, àwọn ni arákùnrin Ìtùnú Akínmọ̀sìn, tí àlejò kejì sì ń jẹ́ Dókítà Ọlámídé. Ti mọ̀, kì í ṣe àlejò fún yín, òun náà yóò bá wa ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ ń ṣe rí lẹ́nu. Àlejò wa àkọ́kọ́, ẹ dákun, ẹ bá wa káwọn aráalé.
Ẹ kúrò lẹ́yìn aráalé, orúkọ mi ni Ìtùnú
Akínmọ̀sìn. Ẹ ṣeun, ẹ ṣeun tí a pè yín tí ẹ sì yọjú. Àlejò wa kejì, Dókítà Ọlámídé, ẹ bá wa kí àwọn aráalé.
Fún gbogbo ẹ̀yin aráalé, àtúntì dé náà. Dókítà Ọlámídé náà lórúkọ mi, OMC Tọgbàsíkì Yaski Miski Yaski Yagba Yaski, entertaining, refreshing and tantalizing. Orí ètò oúnjẹ tí wígbọ́ náà láti kó láàárọ̀ àtúntì dé orí ètò Ó ń gbóná fẹlifẹli.
Ó ń gbóná
Kò sì sí nǹkan tá a wà fún ẹ̀yin yìí náà ni, tẹ́ bá ti wà ń bẹ̀, àwa ti wà ń bí. Ẹ ṣeun olóòtú.
Ẹ ṣeun tí a pè yín tí ẹ yọjú. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní kíákíá kíákíá. Ẹ dákun, gẹ́gẹ́ bí ipò tí ẹ dì mú, kí n má fi gbogbo ẹnu sọ fáwọn aráalé kán má bàa mọ ibi tí a ti ń bọ̀ gan. Àmọ́ kí ni ìròyìn nípa ₦8,000, ìyẹn 8,000 tí ìjọba àpapọ̀ sọ wípé àwọn máa fún ìdílé kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè dẹ́kun owó ìrànwọ́ tí àwọn èèyàn sọ wípé ìnira pọ̀, ìnira pọ̀? Kí ni ohun tí ẹ tẹ̀ ní sọ gan pẹ̀lú owó ọ̀hún?
Ẹ ṣe, mo kẹ́yìn ọmọ Nàìjíríà pé kú rọ̀jù.
Tọ́.
Nítòótọ́, kí ìjọba èyí tó wọlé ní May 2020, May 29,
Bẹ́ẹ̀ni, ọdún yìí.
A ti ń sọ tipẹ́ pé ìjọba tó bá máa gba ipò lọ́wọ́ ìjọba tó lọ tẹ́lẹ̀ yìí, ìjọba President Muhammadu Buhari, Kò sí nǹkan tí ẹnìkan máa ṣe, a máa jẹ ìyà tí àwa ọmọ Nàìjíríà fọwọ́ ara wa fà fúnra ara wa. Torí mo rántí mo wà nílùú Ìbàdàn ní 2012 nígbà tí President Goodluck Jonathan tó ń yọ subsidy. Lóòótọ́ nígbà yẹn mo rántí, in fact mo wà nílùú Àkúrẹ́ nígbà tí ìkéde yẹn jáde. Ọjọ́ kejì tí ìkéde yẹn jáde, mo ń lọ sílùú Ìbàdàn. Ọlọ́run bá mi ṣe, mo rí mọ́tò ní oye tí mo tó ń wọ̀ nígbà yẹn bọ̀, ṣùgbọ́n àwọn tó wá ń bọ̀ lẹ́yìn lẹ́yìn ọdún ọ̀n ráyè padà.
Àwọn ló máa forí fa.
Protest ṣẹlẹ̀. In fact, protest yẹn, ẹ̀gbọ́n mi kan ní ohun òrìrì protest rí pé wọ́n pè ní end time protest.
Ìfẹ̀hónúhàn. Ìyẹn ìfẹ̀hónúhàn ìgbà ìkẹyìn.
Yes, because the protest yẹn ní agbára gan. Ìlú Ìbàdàn mo wà nígbà tí protest yẹn ṣẹlẹ̀. Mi lè sọ ti bòmí bọ̀, ìlú Ìbàdàn tí mo wà was a no-go area. Láti jáde síta, ò lè jáde. Kì í ṣe torí protest, fún safety ìwọ fúnra rẹ̀ tó fẹ́ jáde, because people were angry, àwọn èèyàn bínú gan. But then èmi fúnra mi mo fọwọ́ sí subsidy tó ń yọ.
owó ìrànwọ́ tí wọ́n yọ lórí epo nígbà náà.
Because nítorí àwọn orílẹ̀-èdè Finland, subsidy kó bá wọn nígbà yẹn. Ok, ẹ má jẹ́ kó bá wa náà bá wa èèyàn àfẹ̀hónúhàn pé àfẹ́ lóòótọ́ bí wọ́n ṣe yọ ńgbà yẹn náà kò tẹ́ wa lọ́rùn because òjijì ni. Àwọn èèyàn lọ lé ọdún, ẹlòmíì ò lè padà. But torí wàhálà tí ó ṣẹlẹ̀ ńgbà yẹn, ìjọba tó wà lóde ńgbà yẹn, which was President Jonathan, ẹ̀rù ń bà wọ́n láti wá yọ subsidy yẹn. Subsequently náà, torí òṣèlú gbogbo ẹ̀, wọ́n jẹ́ kí ó máa lọ. Irọ́ dẹ̀ ní subsidy, but ẹ̀rù ń bà wọ́n torí àwọn náà wọ́n fẹ́ padà sí ipò ààrẹ second term.
Ẹ dákun, ẹ bá wa ṣàlàyé bí subsidy yẹn ṣe jẹ́ irọ́. Ẹni irọ́ ni subsidy yẹn.
Irọ́ ni subsidy because mo rántí Senator Bukola Saraki ńgbà yẹn, wọn ò tí ì ṣààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ńgbà yẹn. He was still just a senator of the federal, he was first time senator then. Ọ pariwo ńgbà yẹn pé èló ní epo, èló là ń lò per day? Up to this point, a kò ń gbọ́ conflicting figure. Eléyà ní 33,000, 33 million litres per day, 64 million. Where we don't have the figure. So when you don't have a figure, tá a bá ní iye tá A lè mú iye kan tá a ná.
iye kan gbòógì.
So it is a fraud. So speculation everybody kan, wọ́n yẹ máa ń pè speculation ní Yorùbá, everybody kan guess ní pé iye báyìí là ń lò.
Ọkàn sọ pé Bó ṣe rí ni bó ṣe rí.
Irọ́ dẹ̀ ni. So tá a bá ní nọ́mbà pé ok, oye èèyàn, oye epo báyìí là ń lò, A lè mọye subsidy tá à ń And kíní ti fi ọ̀wá investigation à ń rí now.
Iye epo báyìí là ń lò. Tá à ń yọ gan. Ìwádìí.
It's everywhere. Ó wà lẹ́pọ̀ pé epo gan tá à ń sọ pé à ń kó wọlé, ó ń bọ́ síbòmí. Ọ̀gá custom tó ṣẹ̀ wọlé, the current acting custom, ó ṣe wọ́n sọ ọ̀sẹ̀ tó kọjá kọ́ ló ní epo wa sì ń gba border pé but ó ti reduce, ó ti wálẹ̀. So now, and so what we don't even know what we are subsidizing. Àwọn ọmọ kan tá à ń subsidize, àwọn ọmọ kan so níbo là ń kólé. So now, so these are the issues. So tá a bá ti until tá a bá mọ yàn kan oye epo tá à ń lò, tá a lè pin down pé oye báyìí là ń lò, then we can now, àwa lè jókòó àti pé okay o, a fẹ́ subsidize.
Epo tá à ń lò, sọ pé a yọ owó ìrànwọ́.
But ní ti 8,000 tó náà fẹ́ fún àwọn aráàlú, kò tó. Ok, kí tó wá bíbà ní àárọ̀ ńgbà mò ń kúrò lé, mò ń lọ, mò ń rí queue nílé epo. Ah, kò yé mi. Ní tilẹ̀ ń tọ́lọ́n, kò yé mi. Nígbà tí mo wá lọ sí ìpàdé kan, àwọn tajọ́ ń lọ wá sọ fún mi pé epo mà ti wọ́n torí ok, mo fẹ́ late débi tí ó yẹ kí n lọ, mo rí queue aláti gba one way. Kí ló fa queue? Wọ́n ní epo tí wọ́n mú ní. Ah, irọ́ mà ní. So nígbà táwa débẹ̀ ìpàdé náà, Lára àwọn speaker náà sọ pé epo ti wọ́n. Èèyàn tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ó bá mú fóònù ẹ̀, ló bá tẹ internet, la bá rí i pé lóòótọ́ mà ní. Nígbà tí mo tún bọ̀ ẹ́ sí náà, it's the same now. The question is, what is going on? Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gan. Ok, ẹ lẹ ti yọ subsidy. Tẹ bá yọ subsidy, in fact, tẹ bá lẹ yọ subsidy, èló lẹ yọ? Èló gan lẹ yọ gan lórí landing cost àti whatever cost ẹ pé or bridging gap, gbogbo ẹ̀ tẹ́ ń pè? Because if tẹ bá lẹ yọ subsidy, because pẹ̀lú nǹkan tí mo mọ̀ pẹ̀lú PGI Act tó ń pass ní last, is it ọdún tó kọjá bí ọdún tó, pẹ̀lú nǹkan tí mo mọ̀, subsidy tí nígbà tí bill yẹn tó ń fẹ́ pass ẹ̀, the bill ó empower kí each marketer kó káàkó lọ máa wá bó ṣe máa get epo ara ẹ̀. Bó nísìnyí, ìjọba ló ń fún wa lépo, ìjọba ló ń képo wọlé, àwọn ló ń pin ẹ̀. Now, to say something, because there was a ní ọdún tó kọjá, àwọn marketer on lọ strike on lórí bridging gap, àbí so that oye tó ń tà ní gúúsù náà máa tà ní àríwá, náà máa tà ní ìwọ̀ oòrùn. And pẹ̀lú subsidy tó ń tún normal, nígbà tó ń yọ subsidy, ó yẹ kí everybody, kólúkálùkù dá wà, kólúkálùkù mọ bó ṣe máa máa. So if I o lè délé pé kó máa ta tiẹ̀ 200, kó dé bíbá kó máa ta tiẹ̀ ní 300, kó dé bíbá kó máa that, bó ṣe yẹ kó rí ni. That is what's called subsidy. Kíjọba yọwọ́, kólúkálùkù máa jà fún bó ṣe máa. But you can only regulate kẹ́kọ̀ọ́ pé má kọjá yẹ, má over bill àwọn, má jẹ́ kó wẹ̀ pọ̀ ju nǹkan tó máa pa àwọn aráàlú. But as it is now, pẹ̀lú nǹkan tó wà lẹ̀, bíjọba gan san kó fi 20,000 kó san fẹ́ ẹnìkankan, kò ká wàhálà tó wà lẹ̀. Because ẹ jẹ́ ká ṣe example, ní 2016 l'Abuja tá wà yìí, láti area, láti Berger dé Kubwa, ₦100 ló ń gbé ní 2016. Láti Berger dé Lugbe, ₦100. But nísìnyí báyìí, nígbà tá à ń rẹ epo ní five
560.
560, láti Area 1 dé Kubwa, 800. Nísìnyí tó wá da six What, 1,000 là ń lò.
17.
So now, so tẹ bá fún wa ní, tíjọba ló ń fẹ́ fún wa ní 8,000, kò tó wá wọ mọ́tò láàrin ọjọ́ 2, ọjọ́ 2 péré l'Àbújá ẹni mi lè sọ olúbo mi ò bọ̀, l'Àbújá tá wà, ọjọ́ 2 péré ló máa kó tó nọ̀nà. In fact, mo fi ra mi ṣe example, nígbà tí epo kọ́kọ́ wọ five something, ó ní ọ̀sẹ̀ kan mi kúrò nílé. Mo láti jòkó kí n calculate pé, ah, ibi tí mo lọ ṣó wà important àbí kò pọ̀ dandan?
Ẹ ṣé ká wá sọ wípé ìjọba wọn tí ì ṣetán láti yanjú ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí rárá?
I believe that nílò every ẹ má yẹ ẹ já sòótọ́ fúnra wa. Gbogbo ìjọba tó ń wọlé, wọ́n nípinnu láti ṣe dáadáa fún aráàlú. Ẹ já sòótọ́ fúnra wa o. Láti Ọbásanjọ́, mi ì lè sọ àwọn ológun o, bọ̀ láti bàbá Ọbásanjọ́ dé late President Umaru Yar'Adua, dé Goodluck Jonathan, dé bàbá Buhari àti
Tinubu.
Bọ́lá, president ààrẹ wa tuntun Bọ́lá Ahmed Tinubu, gbogbo wọn ló ní, but àwọn ò lè dá nìkan ṣe. Wọ́n máa yan àwọn èèyàn síbẹ̀. Àwọn èèyàn tó ń yàn síbẹ̀ yẹn gan, ṣọ́jọ́ lóòótọ́? President ò lè wá gbogbo níbo ló fẹ́ para ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó dàbọ̀ ọkùnrin tó jáde láàárọ̀ tó lọ wá bí ìyàwó àtọmọ ṣe jẹ, ṣé ó lá máa ronú àwọn lá máa wọ kitchen lá? He don't have that time. President ò lè para ẹ̀. So àwọn tó ń yàn síbẹ̀, tó ò bá níbẹ̀rù Ọlọ́run, kò sí nǹkan tí anybody lè ṣe.
Tọ́, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n tún kọjú sí àlejò wa kejì lórí ọ̀rọ̀ 8,000 tí ìjọba fẹ́ fi fún wa. Lórí ẹ̀rọ ayélujára, mo rí àwọn òǹtẹ̀ kan yín tẹ̀ ti kọ pé káwọn èèyàn kà nípa Ọ̀rọ̀ palliative tí à ń sọ yìí, kí lẹ rò nípa palliative 8,000 tíjọba fẹ́ fún wa yìí, àti wípé ṣèjọba tiẹ̀ ṣe tán? Torí pẹ̀lú gbogbo nǹkan tí ó wà nílẹ̀ yìí, a rò pé 8,000 kájú ẹ̀. Ṣé wọ́n wá ṣe tán láti yanjú ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa báyìí?
Ṣe rí atọ́kùn, ọ̀gbẹ́ni Ìtùnú, wọ́n ti sọ̀rọ̀ kùn, torí mi ní sọ pé wọ́n sọ̀rọ̀ tán. Wọ́n mẹ́nu débi ọ̀rọ̀ palliative yẹn. Nígbà tí mo kọ átíkù yẹn ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ ló pè mí, "Dókítà Ọlámídé, ṣó ti tako ààrẹ ni? Ṣó ti ń ṣe gbá ni? Ṣó ti ń ṣàwo ni?" Mo ní ẹ̀ mi ò láàrẹ tako, mi ò láwọn tó wà níjọba tako. Ohun kan tí mo mọ̀ ní wípé ohun tó bá ti yàtọ̀ sí ohun tí ó mú ìgbáyé gbádùn báwọn aráàlú, mi ì lè dúró síbẹ̀. Kì í ṣe gẹ́gẹ́ bí ààrẹ mẹ̀kúnnù, ọmọ Nàìjíríà lèmi náà. Ntẹ́ lágbájá ń jẹ lèmi náà ń jẹ, ntẹ́ fẹ́ rà lọ́jà lèmi náà rà lọ́jà.
Torí tábàlẹ̀ afẹ́ ra tòmátò lọ́jà báyìí, plate kan ó ti di
Kódà bẹ́ẹ̀ fẹ́ ra ta, kò sáta ₦200 mọ́ báyìí.
Rodo 400, gbogbo ẹ̀ ló, rice 1,200, ẹ̀wà 1,000, ẹ̀bẹ̀ lẹ́fẹ́ fún wa ní 8,000.
Tá a bá wá wò ó, ṣe rí àwa la nǹkan ẹyọ kan tí mi ò fi ní tí bú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mo ṣe ń bọ̀ lọ́dọ̀ tiwọn náà, ó ní pé kì í ṣẹ̀bi àwọn tó ẹni tó jẹ́ ààrẹ, ẹ̀bi àwa yìí náà ni. Àkọ́kọ́ ni pé lọ́dún 2012, gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Ìtùnú ṣe sọ, èmi wà lára àwọn tó kọ article, tó kọ project nípa effect yíyún àwọn àléébù àti àwọn àǹfààní tí yíyọ owó ìrànwọ́ orí epo tí ó mú bá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ètò ẹ̀kọ́, ibi tí mo gbájúmọ́ nù nígbà náà lọ́hùn. Gbà táwọn èèyàn ń pariwo Bọ́lá Ahmed Tinubu tó di ààrẹ lónìí náà, ṣé báwọn náà ń bẹ àwọn náà léwájú bí ẹni pé wọn ò mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n ń sọ. Ẹ ṣe mọ̀ pé ibi tí màá ti lọ sọ́dọ̀ wọn àmọ́ òun ètí ìdébẹ̀ Yorùbá ní mò ń bá a bọ̀ wá, amókò a máa lápẹẹrẹ. Nígbà náà lọ́hùn, mò ń sọ fáwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tá a jọ ṣe economics and mathematics ní Emmanuel Alayande College of Education lọ́yọ̀ọ́, mo ní n tí ẹ̀ ń fà lẹ́sẹ̀ tẹ́yìn náà ń darapọ̀ máwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn yìí, mo ní yóò padà kó bá ẹbí, yóò kó bá bàbá àtìyá yín, mo ní yóò wà kó bẹ́ẹ̀ yín àtàwọn ọmọ yín tí ń bọ̀. Àjàǹgbà náà tá a faraya, kì í ṣe pé a nara wa wọ àjàǹgbà náà, wọ́n ní ká máa wò wọ̀ wá. Meanwhile, èmi náà bá má kọ nípa ẹ̀ tí ì bá ṣe project supervisor mi, èyí ẹni tó jẹ́ ọ̀gá mi, tó ṣàtakú pé òun ò gba gbogbo àwọn project topic tí mo kó lọ, pé ọ̀yà gba ilé àtúntò náà ṣe nǹkan lórí iṣẹ́ yẹn gbà yẹn tó fi fún mi. Ọlọ́run ló ní kémi ò ṣe. Lẹ́yìn ìgbà yẹn mo tó mọ̀ wípé kò sí ti ń jẹ́ owó ìrànwọ́ orí epo lórílẹ̀‐èdè Nàìjíríà, awúrúju irọ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí àwọn náà ṣe sọ.
Ẹ mọ̀ pé mo sọ pé wọ́n ti sọ́kùn káwọn sọ pé wọ́n sọ tán. Kò sí ti ń jẹ́ owó ìrànwọ́ orí epo sà atọ́kùn. Ohun tí wọ́n ń pè lówó ìrànwọ́ orí epo òun ni wípé báwo ni orílẹ̀-èdè tó lọ́gbọ́n lórí, tó nímọ̀, tá a dàgbà tó báyìí, bóò làwọn ṣe máa pèsè epo rọ̀bì? À ń wọ epo rọ̀bì fúnra wa, a wà máa kó lọ sórílẹ̀-èdè kan, a wà sọ pé tó ẹ̀yin tẹ́ ẹ̀ ń ta ọjà ẹ̀ tẹ́ lẹ́nu dáadáa, tẹ́ ẹ̀ wà níkà tiwa, ẹ máa bá wa kó lọ lọ́fẹ̀ẹ́. Ọ̀yà, ẹ wà fún wọn ní ìdá nínú ìdá 100, ẹ fún wọn ní ìdá 40. So àwa ti ní ìdá 60, ìdá 60 tó ń pè tẹ́yìn bá ti wá ń fọwọ́, tẹ́ bá ti ń kó wọlé, àwa máa wá san owó lórí ẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ máa wá san owó lórí ẹ̀ káwọn èèyàn lè máa rà á ní owó tó kéré. Àwọn tí wọ́n kó lọ, àwọn náà ní ilé iṣẹ́ tí wọ́n ti lọ fọ́ lọ́hùn. Ẹ lọ wádìí dáadáa, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ tí wọ́n ti ń fọ epo nílẹ̀ òkèèrè tá à ń sọ yìí. Àwọn ni wọ́n ní shares jù tó pọ̀ jù níbẹ̀. Ẹ ṣèyí lé ní ẹ̀ẹ̀kejì, ẹ wà kó epo, bẹ́ẹ̀ bá sọ pé kó epo lítà 100, 100 litre wọlé, 20 litre péré lẹ kó wọlé, ẹ ti wá gba owó ìrànwọ́ lórí 100 litres. Ṣe mọ̀ bẹ́ẹ̀? 20 litre lẹ kó wọlé àbí? Ìyẹn ni pé nínú 80, nínú 100, 80 ẹ ti irọ́ ni, kò sí tí ń jówó ìrànwọ́ lórí ẹ̀. Nínú 20 litres tẹ́ wá kó wọlé, ẹ wà ta 5 litres fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ti kó wọlé orílẹ̀-èdè Nàìjíríà tá a ti sanwó. Ẹ tún wá kó 15 litres yòókù, ẹ tún lọ tà á láwọn orílẹ̀-èdè ibòmíì. Ṣéjọba sọ pé wọn ò mọ̀ sí? Ìjọba mọ̀ sí. Ẹ jẹ́ àgbàgbé, ẹ gbàgbé tẹ ẹni tó bá fẹ́ wá gbérú àwa yìí níbi tá a dé yìí, Ó free láti gbèrú wa. Ìjọba mọ̀ sí, ẹ gbàgbé, Buhari ò lè sọ pé òun ò mọ̀ sí, Goodluck Jonathan ò lè sọ pé òun ò mọ̀ sí, torí pé Goodluck Jonathan ò ní political will nígbà náà lọ́hùn ló ṣàkóbá fún un. Tó bá yọ bí ò ṣe wọlé yẹn náà ni ò ṣe ní wọlé, ó ti máa fún wa ní orí ọ̀fẹ́ báyìí. Nígbà náà lọ́hùn ó pè wá torí a ní tí olóyìnbó ń pè ní oil boom nígbà náà. Ìyẹn ni pé owó epo lọ sókè, ó gbogbo ẹ̀ sì dọ́là ò gbéra sókè báyìí.
Dọ́là ọ̀dọ̀
Ẹ rí i pé ká ní pé láti ìgbà yẹn ni even by now a ní máa repo ní 200, àbá máa repo ní ₦100 àbí ₦75, torí gbogbo àwọn marketers yìí kò ní pé wọn láti máa lọ repo nílé òkèèrè. Wọ́n á gbàjọpọ̀, wọ́n á sọ pé àwọn fẹ́ dá refinery ilẹ̀. Wọn ò lè dá refinery ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká máa ṣe pé lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì mọ̀ wípé a tún tà síta, a ta crude oil síta kán máa kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe. Competition ti máa dé. Tẹ́mi bá tà ní 200 torí kí n lè tà, ìwọ lè rò pé, ah, 200, àwọn èèyàn mà níra tọ̀dọ̀ mi, ẹ jẹ́ n tà ní 190. Òun náà wà wò, ah, àwọn èèyàn ṣé wọ́n ń yá lọ́dọ̀ ẹ̀ báyìí, yóò tà ní 180, títí tí ó fi dé géèjì ibi tó yẹ pé kò ní í ṣe é lọ sẹ́yìn mọ́, ó sì ní fẹ́ lọ wájú ìlú ìlápá abẹ́rún.
Pẹ̀lú àlàyé tí ẹ sì ń ṣe báyìí, ṣé nǹkan tí à ń gbìyànjú láti sọ ni pé kò sí nǹkan tó ń jẹ́ owó ìrànwọ́?
Bí Atọ́kùn, irọ́ ní, irọ́ ní, irọ́ ní jẹ́ mo kú tán.
ẹ ní sùúrù. Ìyẹn ni pé Tinubu gan tá a sọ pé ó ń jà faraàlú, ìyẹn ni pé òun gan bí ó ń jà sápò ara ẹ̀. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn?
Kì í ṣe pé ń jà sápò ara ẹ̀.
Ṣe rẹ̀ pé wọ́n nígbà tó débẹ̀ pé nǹkan tó bá ńlẹ̀ ló sọ.
Kì í ṣe pé ń jà sápò ara ẹ̀.
Lọ́dọ̀ Aláké, ẹ má bínú pé mo ṣé ọ̀dọ̀ Aláké, ó sọ̀rọ̀ kan ní ìpínlẹ̀ Ògùn nígbà tó lọ. Ó ní tóun bá fẹ́ jẹ nú ẹ̀, òun ò ní yọ ọ́.
Bẹ́ẹ̀ ni, kò ní yọ.
Ṣé rí kinní yìí ẹ́, wọ́n ní mi mọ̀ wọ́n ṣe ń pè ní Yorùbá, wọ́n ní lóyìnbó máa ń pè ní cartel.
Àwọn ìgbìmọ̀ kan ní.
Ìgbìmọ̀.
Ó ń jòkó láàrin ara wọn. Ok, ṣé báwo ló ní oil well?
Ẹ̀hẹ́, ṣé mọ̀ pé àwọn ní wọ́n ní ibùdó ìfọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ibùdó ibi tá a ti ń képo jáde.
Báwo ló ní? Ṣé tálíkà kan lè dédé gbé? Ṣé ti lọ sórí omi rí? Èmi ti lọ sórí omi dáadáa.
Mo ti lọ orí omi dáadáa. Ṣé tálíkà ó lè ra boat ká má ti sọ ship, ṣó lè ra boat? Boat tá à ń sọ yìí, mo rántí ìgbà tí mo rọ orí omi last, odidi 7 hours a sì wà lórí omi tó ń sa eré burúkú burúkú. Àwọn boat yẹn pé 1 minute ọkọ̀ kò lè lé wọn bá òun ni o, tá ló lè rà?
Àwọn wa lọ ra vessel.
Ẹ jẹ́ wọ́n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ palliative. Ẹ̀mọ̀ kan sọ pé àrà kó bára wa. Àwa bó o lè yàn kan ó ṣe sọ wípé owó ìrànwọ́ kan ò tẹ́ òun lọ́rùn, tá a jà fún pé ká yọ ọ́, tá a tún wá ń béèrè fún owó ìrànwọ́ míì, só mọ́pọlọ wá.
Àti fẹ́ lọ yáwó yẹn gan ni.
Ẹ̀yà tí wọ́n lọ yá ní báńkì àgbáyé.
Ṣé n tí mo atọ́kùn só ti ń yé yín? Ẹ jà pé kí wọ́n yọ owó ìrànwọ́ kan, ẹ wá ń béèrè fún owó ìrànwọ́ míì. Kí ni ìyàtọ̀ láàrin pé kí wọ́n kúkú máa san owó ìrànwọ́ yẹn lọ àtẹlẹ́ tẹ wá ń béèrè fún? Ẹlẹ́ẹ̀kejì, ìjọba àpapọ̀ wọ́n tún wá wo bẹ́ẹ̀, wọ́n á wò bá a ṣe gbọ́n tó, mi ì lè sọ pé ìlè sọ̀dà kejì, bá a ṣe gbọ́n tó owó ìrànwọ́ tí wọ́n sọ pé àwọn ń yọ nígbà tí àti máa yọ owó ìrànwọ́, NNPC máa wá sọ fún wa láàrin oṣù kan, wọ́n lè sọ pé àwọn lose 40 trillion. Àmọ́ ní ìsìn tá a ti yọ owó ìrànwọ́, wọn ò tí ì rí 1 trillion kó jọ lódidi oṣù kan. N tí mò ń sọ ti yé yín? Ọ̀dà, kí ló wá dé tí ìjọba àpapọ̀ ṣé bí ẹ fẹ́ kúkú fún wa ní palliative àbí owó ìrànwọ́ tẹ̀ ń yọ, ṣé bí ẹ ti mú inú ẹ̀ pé n ta fẹ́ fi fún, kí ló dé tá ẹ̀ṣẹ̀ tún lọ yáwó? Owó ìrànwọ́ tẹ̀ ń yọ ń bo lọ́wà? Ìmínú ìjọ àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kó bọ́wọ́ bọ́ ara wa lọ́wọ́. Gbogbo ìgbà náà mo sì ń kígbe lórí ètò pé ẹ má béèrè fún palliative, ẹ má béèrè, ẹ jẹ́ wọ́n lè ṣàkáǹtì ibi tí wọ́n kó owó ìrànwọ́ tí wọ́n yọ yìí, ibi tí wọ́n kó sí. Wọ́n lẹ́nu wá rùn òun rèé báyìí nísìn. Ṣé 8,000 ordinarily láàrin èmi àti yín atọ́kùn, ní ọjọ́ Ẹtì tó kọjá yìí, Friday, níwájú Ọlọ́run àtẹ̀yàn, 8,000 tó kù lákàǹtì mi, mo gbà á. Iyán wù mí jẹ, iṣu ẹyọ kan ooo, Àbújá mo wà.
Iṣẹ́ yẹn kan 2,000.
Iṣu ẹyọ kan kò tóbi o, kò jù báyìí lọ. Atọ́kùn, 2,000 ni mo rà á. Mo fẹ́ ra chicken kínkínní ẹ, wọ́n ní èmi kí n mú 3,000 wá, 8,000. Mo fẹ́ ra gáàsì nínú ẹ̀, 8,000 tó mi, èmi nìkan jẹun.
Ṣé ẹ rí ibi tó tiẹ̀ ti ń ká èmi lára ni pé ẹ ṣe máa sọ pé ẹ fẹ́ fún 8,000 fún odidi ìdílé kan, mo lọ́kọ, mo lọ́mọ méjì.
Ìyún nìkan kọ́, atọ́kùn.
Oṣù kan.
Ìyún nìkan kọ́, atọ́kùn. Ṣebí 500 billion lọ́rin owó yìí?
Dollars.
Ẹ calculate iye tí wọ́n fẹ́ fún ibi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti mọ̀ ní ẹ pé ìjọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ ń jọba, ní ìsọ̀rọ̀ ààrẹ nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ ń jọba tẹ́ èèyàn tẹ́ ń wò pé èèyàn gidi ni wọ́n, wọ́n èyí ṣe èèyàn gidi. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n fi yín dí gàgá. Ẹ mọ̀ bíi kéèyàn mú ẹja kínkínní, kó wá fi poison sínú ẹ̀, májèlé, kó wá fi dẹ eku.
Eku sílẹ̀.
O sábà pé eku ọmọ ọkọ ha, ẹja ló dáa tó yìí. Meanwhile, wọ́n fi dẹ kí wọ́n fi lè ṣe bẹ́ẹ̀. Bíi àbí kéèyàn mú ìwọ̀, kó wá fi ekòló sínú ẹ̀. Bàbá tá a máa ń pẹja dáadáa, ẹ̀yin ọmọ nípa ẹ̀ dáadáa, ká wá fi sínú odò, ẹ rí i pé ẹja máa bá láì mọ̀ pé òun gangan gan la fẹ́ fi gbé wá sókè. N tí ìjọba ń ṣe fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nù. Kí lọ́nà tó yẹ, gẹ́gẹ́ bí mo ṣe kọ sínú átíkù yẹn, ẹni tó àwọn tó bá rí, tó bá fẹ́ kà, wọ́n lè lọ wò ní Skisad. Ó wà ní skisad.com by Dókítà Ọlámídé. Kí làwọn ọ̀nà
Kẹ́ ẹ tó tẹ̀wájú, kẹ́ ẹ tó sọ àwọn ọ̀nà tó torí èmi náà máa bí yín léèrè pé nígbà tá a ti ní kò sówó ìrànwọ́, pé wọ́n kàn ń bò wá, wọ́n fi bójúbójú bò wá lójú ni, ẹ wàá pèsè àwọn ohun tí ó wá yẹ kí ó ṣẹlẹ̀, tí yẹ kí ìjọba ṣe yàtọ̀ fún 8,000 tó ní wọ́n fún
àní kàtẹ́ tó sọ, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ béèrè lọ́wọ́ NNPC Limited, NNPC Limited tí PIG tó ti fún láǹfààní tó ti ṣe gbá, kí ni èló lẹ ti rí pa wọlé?
Wọlé láàrin
Ọ̀gbẹ́ni Ìtùnú béèrè lọ́wọ́ wọn, èló lepo tá à ń lò lójúmọ́ nígbà tí epo 800 million àbẹ̀ 800,000 litres tó fẹ́ máa lọ sí Cameroon látòǹdó nìkan, èló là ń pèsè? Tí wọ́n bá mú wọ́n sọ pé ààrẹ po iye tá à ń ṣe òṣè kinní kan, àbálà ń kó bára wa.
Tọ́ ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká sáré iṣẹ́ wáìnì mu ẹ, káwọn àlejò wa kan calm down, torí mo rí pé ọ̀rọ̀ yẹn ó ń ká wọn lára, ó ń ká wọn lára gidi. Ẹ̀yin àlejò dẹ̀ lérò pé ẹ̀ ń gbádùn ètò lọ. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká sáré iṣẹ́ wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àwọn àlejò wa fún tòní, wọ́n ti gbìyànjú láti bá wa ṣàlàyé ọ̀rọ̀, kódà orí rẹ̀ náà ni a ṣì wà. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò. Àǹfààní ti wà fún yín láti darapọ̀ mọ́ ètò pẹ̀lú pípè wá sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Nọ́mbà tẹ́ lè pè wá sí òun ló ń lọ lójú amóhùnmáwòrán yín òun tọ́. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí i. Tọ́ ẹ̀yin àlejò wa, ẹ kú ìkàlẹ̀.
Àwa nù àbí àti àṣẹ.
Tó ẹ jẹ́ àtẹ̀wájú níbi ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún gan ó ń kèmí tìkára mi lára, torí àwa tí wọ́n tán bò lójú àpọ̀ àpọ̀, tó sì jẹ́ wípé bó ṣe ń ká mi lára ni ó sì máa ká àwọn ará ilé lára. Tó so kí wá ní ọ̀nà àbáyọ nígbà tá a ti mọ̀ wípé kò sí owó ìrànwọ́ báyìí, tó jẹ́ pé a kàn ń ṣe bó ṣe wù wá ni? Kí wá ní àti rí pé 8,000 tá a sọ náà kò ká nǹkan kan, kí wá ní ohun tí wọ́n wá tún lè ṣe tí yóò fi mú kí ara ó rọ ará ìlú?
Atọ́kùn, àkọ́kọ́ ni pé 8,000 yìí kọ́ má fẹ́ nìkan ni.
Ìyẹn ni ṣé kí wọ́n kú dá gbogbo $800 million padà sí World Bank?
Ṣe rí owó tí wọ́n fẹ́ yá wọn, tó bá jẹ́ pé wọ́n bá ti yá wọn.
Wọ́n ti yà.
Ẹ mọ̀ pé wọ́n tí promise note ṣì ní kì í ṣe pé tí wọ́n bá lè dá padà, kí wọ́n ó fi owó ìtún refinery mẹ́ta ṣe. Ṣé ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ yín.
Atọ́kùn, tí wọ́n bá tún refinery mẹ́ta ṣe láàrin oṣù 2, ibùdó ìfọpo láàrin oṣù 2, ẹ béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni Ìtùnú, ẹ rí wípé ojú tí ń gan dàn yàtọ̀.
Ẹ jẹ́ ká gbé pé ara léyìí. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrò lẹ́wọ̀n.
Ẹ ṣeun, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Alhaji Usman Balogun láti Ondo State.
Ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Ọ̀rọ̀ yín mà wúyàn lórí o. Mo mà dúpẹ́ lọ́wọ́ arákùnrin méjèèjì yìí. Ọpọlọ yín ò ní jọba láéláé.
Àmín, àmín.
Kọ́lọ́ dẹ̀ bá ṣé kí oyin owó kí oyin wà nípò ààrẹ àbádúpẹ́. Bẹ́ẹ̀ ṣe ń sì yìí, inú wa má dùn púpọ̀.
Ṣé bàbá.
Ọ̀rọ̀ yín dà, ó kú ká gbọ́ ká gbọ́, ó kú ká gbọ́ ká gbà.
Tọ́.
Ó kù kán gbà kán múṣẹ́. Àbúrò mi tó jóbìnrin tó ń darí ètò òní sì sọ̀rọ̀.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Òní fẹnu náà sunkún lórí ọmọ ẹ̀.
Àmín.
Mo dẹ̀ kí àwọn bọ́dà mi méjèèjì náà. Ọlọ́ba ń ta lágbà.
Àmín.
Eléyìí tẹ́ ẹ sọ yìí, gbogbo ẹni tó bá lóun fẹ́ gbé òun fẹ́ saburú sí orí ara ẹ̀ ló fi gbé sálámà lẹ́kùn.
Àmín. Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Ẹ dákun, ẹ tẹ̀wájú pẹ̀lú àwọn ọ̀nà àbáyọ tí ẹ̀ ń sọ.
Àkọ́kọ́ nù. Ẹ jẹ́ wọn kó owó yìí, ẹ iye tí wọ́n ní 2019, iye tó ń sọ pé wọ́n fẹ́ fi ṣe, wọ́n fẹ́ fi tún refinery ṣe, kódà kò wọ 400 billion tó fẹ́ fi tún refinery wa ṣe. Ṣe bí 500 billion la fẹ́ gbà? Ọ̀dà àti ẹ̀wà gbà ìbá àmà tó bẹ́ẹ̀, àní ẹ kó gbogbo ẹ̀, ẹ fi tún refinery mẹ́tẹ̀ẹ̀ta ṣe, ẹ mẹ́ta ṣe. Tí ìjọba bá lè tán bá lè sòótọ́ lórí àti tún refinery wa ṣé mọ̀ pé Buhari yáwó ń gbà náà lọ́dọ̀ tó ló fẹ́ tún refinery ṣe, tó ló fẹ́ tún kinní ṣe, ń bọ́ ló kó jọ, ó kó jọ, ó lọ báyìí, kò sẹ́ni tí ó béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ ẹ ẹ ntí ò tẹ́lẹ̀dá ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òbí lè bí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn family wa tá a rí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní lọ́jọ́ pé àwọn ní ń gbà wọn nímọ̀ràn tí wọ́n sì ń jọ kówó oúnjẹ tí wọ́n jọ ń ṣe lápapín èyí ń lápá bẹ̀yìn.
Ẹ dákun, jẹ́ ká tún gbé ìpè ara léyìí. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Kúrò lẹ́ o.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọ̀gbẹ́ni Abíọ́dún ni láti Ọ̀fà, Kwara State.
Tọ́, ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Tí mo fẹ́ béèrè ni pé ṣé wọ́n ti fi kún owó epo ni? Nítorí topic yẹn kò yé mi bẹ́ẹ̀ ṣe ń gbàgbé yẹn.
Tọ́, ẹ ṣeun. Wọ́n ti fi kún ní àwọn ìlú kọ̀ọ̀kan bí ìlú Àbújá, bíi Jigawa, ₦617 òní wọ́n sì rà á lónìí.
Dẹ́ mo tún fẹ́ béèrè pé kàtílà tí wọ́n fi mọ 12 million èèyàn tí ìyà ń jẹ ní Nàìjíríà bá lè fẹ́ fún ní 8,000.
Tọ́, àwọn àlejò wa wọ́n bá wa ṣàlàyé dáradára. Ẹ ṣeun. Tọ́, ẹ bá wa tẹ̀wájú. Ẹ ti gbọ́ ìbéèrè àwọn aráalé, ẹ dákun.
O ní tabáwò dàdà bí wọ́n ṣe béèrè, ẹ mọ̀ pé mo ti sọ lórí ètò tí olóyìnbó láàárọ̀ yìí, ti Kaftan TV láàárọ̀ yìí, nígbà tí mo wà tí wọ́n gbé mi wá gẹ́gẹ́ bí àlejò, wọ́n ní wípé ẹ fẹ́ fáwọn èèyàn lówó, àwọn tí ìyà ń jẹ lówó yẹn, ẹ já kúrò lórí ẹ̀. Kò sẹ́ni tí ìyà ń jẹ tí àwọn tí ń bẹ lókè yẹn mọ̀, wọn ò mẹ́ni tí ìyà ń jẹ. Àwa tí ìyà ń jẹ, wọn ò ṣe yàn wá sípò pé ẹ̀yin ni ẹ wá wáwọn tí ìyà ń jẹ. Ẹ já kúrò lórí ẹ̀ kí wọ́n fẹ́ fáwọn èèyàn.
Torí mi náà ti ń wò pé tó bá dé ẹ fẹ́ fún àwọn èèyàn.
Ó lè ló mọ pàṣẹ olè tàbí àpáta. Àwa tí ìyà ń jẹ tá a mọ pàṣẹ àwọn tí ìyà ń jẹ, ṣé ṣáà ní database Nàìjíríà? Database kan sọ pé
ẹlòmíì gà á gbà lẹ́ẹ̀mẹ́fà. Ẹ dákun, ẹ jẹ́ ká tún gbé ìpè ara léyìí. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Hello.
Tọ́, ẹ dákun, ẹ bá wa ta kété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín kẹ́ lè gbọ́ wa kétékété.
Ok. Orúkọ ẹ ṣé mà. Ṣé ẹ ti ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Orúkọ mi ni Pásítọ̀ Alóńgẹ́ láti Edo State.
Tọ́, ẹ ṣeun, ẹ bá wa dá sétò.
Ohun tí mo fẹ́ dá sí ni wípé Ọlọ́run á gba àkóso orílẹ̀-èdè yìí o.
Àmín.
Owó tí wọ́n sọ pé wọ́n fẹ́ máa fún wa, ìyẹn ò lè tán ìṣòro wa. Kò lè tán ìṣòro wa rárá. Ó better, in fact, àwọn tẹ́ gbé wa sórí tẹlifíṣàn nírọ̀lẹ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ohun tí wọ́n sọ pé kán fowó yẹn sí, sábà lọ fi túṣe, ìyà yẹn á dá kúrò lára wa. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín, àmín, ẹ ṣeun gan ni. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o. Ee, orí bété tọ̀, ǹjẹ́ àrípè yìí gbé báyìí? Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ìjẹ́ tí ń pè wá.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ ṣeun, ẹ kúṣẹ́.
O, orúkọ yín àti ìjẹ́ tí ń pè wá.
Ọmọọba Adélẹ́yẹ láti Èkìtì ló ń bá yín sọ̀rọ̀.
Tọ́, ẹ ṣeun, ẹ bá wa dá sétò.
Mo dúpẹ́ lọ́wọ́ atọ́kùn wa pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń sọ.
Tọ́, ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ àwọn ìjọba. Ẹ bá wa bẹ̀ àwọn ìjọba.
Tọ́, à ń gbọ́ yín.
Ṣé rí owó yìí, ẹ jẹ́ ká lọ fi tún refinery ṣe bí atọ́kùn ṣe ń sọ̀rọ̀, ara ni àwọn ará ìlú.
Tọ́, ẹ ṣeun gan ni. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Hello.
Tọ́, ẹ dákun, ní gbogbo ìgbà tí ẹ bá ti ń pè wá, ẹ gbìyànjú láti takété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín, torí etí wa kò lè gbéjì. Tẹ bá ń gbọ́ mi táwa ò gbọ́ yín, kò sí àǹfààní tó jọ ń ṣe fún wa. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí. Tọ́, gẹ́gẹ́ bí ẹ ṣe fẹ́ ṣàlàyé lẹ́ẹ̀kan wípé àwọn ohun tí ẹ ní kí ó yẹ kí wọ́n ṣe.
Ṣe rí ọ̀rọ̀ epo yìí, ó ti mi nǹkan ó ní mi mọ́ tán ní òyìnbó máa ń pè ní ó ti da epidemic, ó ti da àrùn jẹjẹrẹ, ó ti da Cancer.
Ó ti ń fa àìsàn. Ti ń fa àìsàn.
So now, Tá a bá fẹ́ tú ìlú yìí ṣe, as far as this pẹ̀lú lórí ọ̀rọ̀ epo yìí bó bá ṣe jẹ́, a ní láti ṣe nǹkan méjì. Ìjọba tó bá wà lórí àlééfà, wọ́n ní láti gbé ìgbésẹ̀ pé kọ́ má wojú ẹnì kankan.
Kan tó ṣe ohun tó bá wù wọ́n láti ṣe.
Two things, nǹkan méjì ni wọ́n máa ṣe. Ṣe rí refinery wa, ibi tá a ti ń
Ibùdó ìfọpo.
Wọ́n make sure pé wọ́n ṣe.
Ẹ dákun, ẹ jẹ́ ká tún gbé ìpè yìí. Ẹ ló, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ kúrọ̀lẹ́.
À ń gbọ́ yín o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi ní Rudin Afọlábí láti Ajagunla ọ̀sẹ̀, Adéolúwa Local Government, Ọ̀ṣun State.
Tọ́, ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Nurudeen Afọlábí láti Ajagunla ọ̀sẹ̀.
Ẹ tẹ̀wájú. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ṣe rí nípa ọ̀rọ̀ táwọn mo kí atọ́kùn wa.
Tọ́, ẹ ṣeun.
Ọlọ́run ò ní fara ní yín.
Àmín. Hello. Hello, ẹ kúrọ̀lẹ́. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Tọ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Olúwa tí mi ṣe ń ṣàmà.
Láti ìpínlẹ̀ wo?
Èkìtì State.
Ẹ ṣeun, ẹ tẹ̀wájú, ẹ bá wa dá sétò.
Nípa yíyọ owó ìrànlọ́wọ́ yìí, ṣé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ náà fẹ́ máa fún wa ní àbí oṣooṣù àbí ọdọọdún?
Oṣooṣù fóṣù 6.
Ó lè má kàn yín o.
Kò ṣòro o.
Kò ní yà yín lẹ́nu pé ó lè má kan lé yín.
Kò tọ́ ṣòro o.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ yá, ẹ bá wa tẹ̀wájú.
So Kí ìjọba kan one lákọ̀ọ́kọ́, wọ́n jẹ́ ká ṣe refinery wa. Kí ìjọba tó bá wà lórí àlééfà kó má wojú ẹnì kankan, because kì í ṣe gbogbo ọ̀rọ̀ a lè sọ lórí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni.
A mọ̀ kan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn. Gẹ́gẹ́ bí ipò táwa wà pẹ̀lú tọ́lọ̀ fún wa ká dé, A mọ̀ kan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn.
Dé.
So ìjọba tó bá wà láyé fà wọ́n láti díjú kọ́ má rẹ́ nìkankan kò ṣe. Then two, ṣe rí dọ́là wa, ṣe rí tábà rójú sí, tábà rí Solution sí dọ́là tá à ń lọ yìí, a máa rí pé 1,000 per litre, torí ọ̀nà tí ń gbé wá náà, ààrẹ kì í fi náírà repo lọ́hùn, dọ́là là fi repo.
Ojútùú. Ojútùú.
Èló ní dọ́là ń sìn? 800, 700.
Báyìí.
So the more tí dọ́là bá ń lọ sókè, the more lepo wa ń lọ sókè.
Lọ sókè, Lọlẹ̀.
So tá a bá rí dọ́là ṣe,
Tọ́. Ẹ jẹ́ ká tún gbé pè ara lé yìí.
a máa rí pé 1,000.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ pátápátá.
Ẹ kúrò lẹ́ máa o.
Ẹ ṣeun. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ dákun, ní gbogbo ìgbà tẹ́ bá ti ń pè wá, ẹ bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. Tẹ́ ẹ bá yí sílẹ̀, kò sí bá a ṣe lè gbọ́ yín, yóò máa takora ni. Ẹ dákun, ẹ̀bẹ̀ ni a fi ń bẹ̀ wá. Tó ṣé ohun tí ẹ̀ ń gbìyànjú láti sọ ni wípé kí wọ́n ṣe ibùdó ìfọpo?
Yes, but wọ́n gbọ́dọ̀ ṣe number one. Then two, ẹ má yẹ ká pa tán ra wa. Ìkejì mi sọ lẹ́kọ̀ọ́ pé kọ́ má fún ẹnì kankan lówó. Ẹ má jà pa tán ra wa o. Pé kọ́ ṣe rí, we need to ẹ já ẹ a ní láti fix mass transit system wa.
Ìyẹn lílọ bíbọ̀ ọkọ̀.
Lílọ bíbọ̀
Ṣe rí nílò òyìnbó tá à ń Táwọn àwọn ọ̀rẹ́ wa, àwọn akẹgbẹ́ wa fẹ́ tó ń jápa lọ
Tí wọ́n fẹ́ jápa lọ.
Lọ́hùn, èèyàn mélòó àti ní mọ́tò gan o. In fact, ẹnìkan sọ fún mi pé nílé tóun gbé lọ́hùn ní London, iwájú ilé tóun sanwó, wàá tún sanwó láti park mọ́tò sí iwájú ilé ẹ̀. So náà ò nídìí mọ́tò wey because mass transit system wọn náà ó ń ṣiṣẹ́ kì í ṣe pé kò débẹ̀. In fact, wọ́n tún fún àwọn disability ní discount and all, and it's cheap. So but ní bíbá yìí kò sí mass transit. So ara nǹkan tí ó bí àwa nú nígbà, èmi ò bínú pé kó má yọ, èmi ò bínú sí subsidy tó ń yọ o. In fact, I'm even happy, inú mi dùn, but ẹ lè dédé yọ àwọn ìyá tó wà lóko, àwọn tí ò ní tí ò ní tí ò ní Opportunity táwa ní.
tí ò lágbára láti rà á.
Àwa sì lè sanwó mọ́tò ara bá sì lè repo sí mọ́tò, a sì lè ṣe pé àwọn kò ní. Ẹ má jà parọ́ tó ra wa. Àwọn kan wà bẹ́ẹ̀ pé tó ń bá ṣiṣẹ́, wọn ò ní jẹun lóòjọ́.
Jẹun.
Èló ló yẹ fẹ́ rí? 1,000, 1,000, 2,000, kò tó kankan. So wọ́n dàbẹ̀ mọ́tò lọ bí wọ́n fẹ́ iṣẹ́ o.
Ẹ wo, ẹ ṣeun, arákùnrin.
Fix our mass transit and we'll be fine.
Ẹ ṣeun gan ni. Àkókò tí kò wá ní pápámọ́ra tá a sì ní láǹfààní láti ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún.
Ṣùgbọ́n káwọn èèyàn mọ̀ pé kì í ṣe ìjọba.
Ṣùgbọ́n ẹ̀yẹ
Kọ́ ló fi owó kó epo.
Ṣe ní lórí ọ̀rọ̀ epo yìí, mo fẹ́ ẹ jẹ́ kí n parí ẹ̀ báyìí. Report, àwọn report oríṣiríṣi ti jáde. Report Farouk Lawal tó rán lọ sẹ́wọ̀n, àti rí outcome report So ṣe rí àwọn report tó ti ń Ṣe rí tàbá tú tàbá yànnàná gbogbo àwọn report yẹn délẹ̀, kò síbi tá à ń lọ o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
èsì rẹ̀ dì sí yìí. Tó ti ń jáde. Ọlọ́run á ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ah, ká má rí pé 1,000, ẹ dákun.
Kì í ṣe pé ìjọba ló ń gbé sókè lórí
1,000.
Ẹ ṣe wọ́n.
Ẹ̀rọ a ò ní àkókò lẹ́bàá wa mọ́, ẹ̀yin ará lé, a ò sì ní láǹfààní láti gba ìpè kankan mọ́. Ẹ ò ní bínú kí wọ́n bá rí wa bété ní orí afẹ́fẹ́. Ẹ jẹ́ kí àwọn àlejò wa kí wọ́n kí ẹ̀yin ará lé wípé ó tún di ọjọ́ mìíràn. Ẹ dákun, ẹ bá wa káwọn ará lé pé ó
Ẹ̀yin aráalé, ẹ ṣé gan, ẹ kú faradà.
Ìfaradà.
Ọlọ́run àjọ wa, Ọlọ́run àjọ kó wa yọ.
Ìfaradà ni.
Ó lè yára ilé, kò sí ẹ̀kọ́, ẹkú faradà náà ni. Ọlọ́run ní ẹgbẹ̀rún lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmẹ́yìn náà ẹ sapá tí nípa àwọn aṣòfin tẹ́ ẹ rán lọ. Òfin tí wọ́n bá ṣe fún yín, òun ni ó padà ní ipa lórí wa lọ́la.
Ipa lórí Bẹ́ẹ̀ni.
Tòní eléyìí tí wọ́n ṣe lánàá, òun ló dé bá a débi tá a dé. Eléyìí tí wọ́n bá ṣe lónìí
wá tó bá wa lọ́la tán. Ẹ ṣeun gan ni, ẹ̀yin ará lé, a ò ní rí jù báyìí lọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli fún wákàtí yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní ọjọ́bọ̀. Ẹ ti mọ̀ wípé ọjọ́ ìṣẹ́gun àti ọjọ́bọ̀ ní dédé aago 4 sí aago 5 la máa ń ṣe ètò Ó ń gbóná fẹlifẹli. Tó èmi ní tiyín ní tòótọ́, pẹ̀lú eré àti ayọ̀ ní ká tó fi pàdé. Privé Kọ́ládé òun lórúkọ mi. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó gbóná fẹlifẹli lórí Kaftan TV.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń bá.